Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ní bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ní bàbá wa. Bàbá tiwa, bàbá tiwa, bàbá tiwa, bàbá tiwa, bàbá tiwa, bàbá tiwa, Jésù ní bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ní bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ní bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ní bàbá wa. Bàbá tiwa, bàbá tiwa, bàbá tiwa, bàbá tiwa, bàbá tiwa, bàbá tiwa, Jésù ní bàbá wa. Bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa, Jésù ní bàbá wa. Lórúkọ Jésù, n ó la ọdún yìí já. Mo fọwọ́ sọ̀yà. Lórúkọ Jésù, n ó la ọdún yìí já. Mo fọwọ́ sọ̀yà. Lórúkọ Jésù, ayọ̀ lèmi yóò fi la ọdún yìí já. Mo fọwọ́ sọ̀yà. Lórúkọ Jésù, ayọ̀ lèmi yóò fi la ọdún yìí já. Mo fọwọ́ sọ̀yà. Lórúkọ Jésù, ayọ̀ làwa yóò fi la ọdún yìí já. Mo fọwọ́ sọ̀yà. Lórúkọ Jésù, ayọ̀ làwa yóò fi la ọdún yìí já. Tọmọtọmọ, àfọwọ́sọ̀yà. Lórúkọ Jésù, ayọ̀ làwa yóò fi la ọdún yìí já. Àfọwọ́sọ̀yà. Lórúkọ Jésù, ayọ̀ làwa yóò fi la ọdún yìí já. Àfọwọ́sọ̀yà. Lórúkọ Jésù, ayọ̀ làwa yóò fi la ọdún yìí já. Tẹ̀gbọ́ntẹ̀gbọ́n, àfọwọ́sọ̀yà. Lórúkọ Jésù, ayọ̀ làwa yóò fi la ọdún yìí já. Mo fọwọ́ sọ̀yà. Lórúkọ Jésù, ayọ̀ làwa yóò fi la ọdún yìí já. Ọba ńlá lọ́lọ́run mi, ọba ńlá lọ́lọ́run mi. Ọba ńlá lọ́lọ́run wa o, ọba ńlá lọ́lọ́run wa. Ọba ńlá, yé ọba ńlá, ọba ńlá, yé ọba ńlá. Kí ló ṣe? Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlẹ̀. Aládé ògo, ògo, aládé ògo, aládé ògo, ògo, aládé ògo. Kí ló ṣe? Ó gbé ògo kárí ògo. Ooo, aládé ògo máa wọlẹ̀. Ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ, Jéhófà, ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ. Olúwa, ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ, Kristi, ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ. Ẹ̀yin lọ́lọ́run alágbára, ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ láyé wa, ẹ̀jọ̀ ohun tọ́ta ń pè yín lọ, Jésù, ẹ̀jọ̀ ohun tọ́ta ń pè yín lọ, ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ, Jésù, ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ. Ẹ̀yin lọ́lọ́run àwọn ọlọ́run, ẹ̀jọ̀ ohun táyé ń pè yín lọ. Amen. Àpáta ayérayé, Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run, Ọlọ́run gbogbo ènìyàn àti áńgẹ́lì, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára. Àdúpẹ́ lọ́wọ́ rẹ pé o jẹ́ ọba àwọn ọba.
Adúpẹ́ pé ẹjú tí ayé ń pè yín lọ. Adúpẹ́ pé alágbára lórí ayé àti ọ̀run ni yín. Adúpẹ́ fún ọwọ́ agbára yín tí ẹ fi ń ṣiṣẹ́ nínú ayé wa. Adúpẹ́ fún ọwọ́ agbára èyí tẹ́ fi ń ṣiṣẹ́ láàrin wa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Olúwa, dúpẹ́ pé láti ìbẹ̀rẹ̀ ọdún 2019 ẹ dojú tì wá. Bí a ṣe ń pè yín, ẹ̀yin Ọlọ́run ń dá wa lóhùn. Adúpẹ́ pé ẹ jẹ́ Ọlọ́run tó máa ń gbọ́ àdúrà. Olúwa, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Olúwa Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, adúpẹ́ pé ẹ jẹ́ Ọlọ́run tó máa ń wà níbẹ̀ pẹ̀lú wa ní gbogbo ìgbà. Ayérayé, gba ọpẹ́ wa. Pé ká tó dé ibi orí òkè àdúrà yìí ní àárọ̀ yìí, ẹ̀yin Ọlọ́run tún ti darapọ̀ mọ́ wa. Olúwa, gba ọpẹ́ wa. Wípé bí a tún ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìsìn ti ọjọ́ tuntun yìí, pé ẹ̀yin Ọlọ́run ti rán ẹ̀mí mímọ́ láti gba àkóso, láti bùkún ayé wa. Olúwa, gba ọpẹ́ wa. Wípé ní àárọ̀ yìí, ohun tí a bá dè nínú àdúrà, a ó bá wa dè ní ọ̀run. Ayérayé, gba ọpẹ́ wa lórúkọ Jésù. Pé ohun tí a bá tú ní òní nínú àdúrà, ẹ̀yin Ọlọ́run ó fi àánú tú ní ọ̀run. Àwọn òǹdè yóò sì di òmìnira, aláìsàn yóò gba ìwòsàn, ìmọ́lẹ̀ Ọlọ́run yóò sì tàn ní àárọ̀ yìí. Ayérayé, gba ọpẹ́ wa. Ayérayé, gba ìyìn wa. Nínú iṣẹ́ ẹ̀sìn ti àárọ̀ yìí, jẹ́ ká rí ọwọ́ agbára rẹ̀ yóò ti àtẹ̀yìnwá lọ lórúkọ Jésù. Nítorí wíwà láàyè rẹ, ayérayé, gbogbo àṣírí òkùnkùn kó má ṣe bò lórúkọ Jésù. Àṣírí òkùnkùn kó má ṣe bò nínú ayé wa. Ẹ̀mí mímọ́ kó máa ṣiṣẹ́ rẹ̀, ṣí wa níyè lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ràn wá lọ́wọ́, gbàdúrà fún wa láàárọ̀ yìí. Lópin iṣẹ́ ìsìn ti àárọ̀ yìí, òde kó gba òmìnira, aláìsàn kó di òmìnira lórúkọ Jésù. Ìdè ọjọ́ tó ti pẹ́ kó já dànù, ògo kó sì jẹ́ ti Ọlọ́run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbogbo bí tá a wà ní àárọ̀ ìta jẹ́ alààyè, ẹni Olúwa, mo dúpẹ́ torí pé ó fún mi ní ẹ̀bùn ẹ̀mí ìyè. Ẹ̀bùn Ọlọ́run ni, kì í ṣe ẹ̀tọ́ wa. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, àpáta ayérayé, Ọlọ́run tó ń gbé inú àwọn ọ̀run. Mo dúpẹ́ pé mo ní ẹ̀mí ìyè. Mo dúpẹ́ pé o fún mi ní ẹ̀mí ìyè rẹ. Mo dúpẹ́ pé o ṣe mí ní alààyè. Mo dúpẹ́ pé mi ò di òkú. Ìgbésẹ̀ kan ló wà láàrin ikú àtìyè. Olúwa mi ò ṣe, ò jẹ́ ká gbé ìgbésẹ̀ ikú, ò jẹ́ ká pariwo igbe oró, igbe ẹkún òjò sọ nínú ilé wa. Ayérayé ò ṣe, ẹni tó ń pa wá mọ́, Ọlọ́run tí ò sùn, Ọlọ́run tí ò tòògbé, ayérayé ò ṣe, Olúwa ò ṣe, ìtọ́jú rẹ, ààbò rẹ fún gbogbo ọ̀nà tó ti gbà ràn wá lọ́wọ́. Olúwa ò ṣe o, Olúwa ò ṣe o, lórúkọ Jésù Olúwa wa. Tẹ́ ẹrú bá mọ núrò ni, olórin yẹn ni yóò dúpẹ́. Tí ẹrú bá mọ núrò ni yóò dúpẹ́. Ẹ kí ló dé tí ẹrú òfin ní mọ inú rò? Ẹ̀mí kan bẹ, ẹ̀mí ìgbàgbé. Mo dúpẹ́ ní àárọ̀ pé ẹ̀mí ìgbàgbé ò bà lé wa. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbàgbé iṣẹ́ Ọlọ́run, wọ́n ti gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀, wọ́n ti gbàgbé iṣẹ́ àrà rẹ̀. Ní àárọ̀ ìkú fẹ́ kí a mú wá sí ìrántí ní kíákíá pé Ọlọ́run tó ń ṣeun téèyàn kankan ó lè ṣe. Mo wá dúpẹ́ ní ọwọ́ rẹ̀ fún àwọn ohun tó ṣe nínú ọdún 2019, èyí tí mi ò tilẹ̀ béèrè. Àwọn ìyanu tó ṣe fún mi, àwọn surprise tó fún mi ní 2019 yìí. Ó Ọlọ́run mi, gba ọpẹ́ mi, ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ayérayé, lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó ń ṣe téèyàn kankan ò lè ṣe, alágbára nínú ayé àti ọ̀run. Tí n bá ní kí n dúpẹ́ lọ́wọ́ rẹ, gbogbo ọjọ́ ayé mi kò tó ròyìn tó ti ṣe. Àwọn ìyanu ojoojúmọ́, ìyanu oṣooṣù, ìyanu ọ̀sọ̀ọ̀sẹ̀, ìyanu òjijì, ìyanu nígbà tí ìrètí bá pin. Ó máa ṣe kúrì máa ṣe ń tayà. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, torí tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run mi ò ṣe, Jésù ò ṣe ní 2019. Ọ̀nà tó gbà yà wá lẹ́nu, ọ̀nà tó gbà báyìí ní wa pàdé, ọ̀nà tó gbà tù wá lára, ọ̀nà tó gbà gbé wa lórí sókè, ọ̀nà tó gbà gbé iṣẹ́ rere fún wa, ọ̀nà tó gbà ṣẹ́gun ayé wa, ọ̀nà tó tún gbà tó fi jagun ayé wa níwọ̀n tó kù tí 2019 yóò fi parí. Ọlọ́run mi ò ṣe, ayérayé ò ṣe, ayérayé ò ṣe. Gba ọpẹ́ mi, gba ìyìn mi, gba ọpẹ́ mi, gba ìyìn mi lórúkọ Jésù Olúwa wa. Ẹ já sọ fún Ọlọ́run, Ọlọ́run tó mú ìlérí ṣẹ ní Olúwa, níwọ̀n tó kù tí 2019 yóò fi parí. Àwọn àlá rere mi tí ò tí ì ṣẹ, Olúwa mú ṣẹ.
Mú ṣẹ, mú ṣẹ. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Olúwa Ọlọ́run tó máa mú ìlérí ayọ̀ ṣẹ, ó mú ìlérí pé a ó bí ọmọkùnrin kan fún wa, ó porúkọ rẹ̀ ní Jésù, ó mú ìlérí rẹ̀ ṣẹ. Joseph lálàá pé òun ó di ẹni àpọ́nlé. Olúwa, bí a tilẹ̀ gbógun ti àlá àti ìran Jósẹ́fù, bẹ́ẹ̀ àlá àti ìran Jósẹ́fù wá sí ìmúṣẹ. Níbo ni àwọn àlá rere mi wà tí a wí pé kó wá sí ìmúṣẹ ní 2019? Olúwa, bá mi wá rí àlá rere mi fún 2019. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ó yá, wá sí ìmúṣẹ. Gbàdúrà bẹ́ẹ̀. Gbogbo àlá rere àwọn ọmọ mi ní 2019 tí Olúwa ti fi àṣẹ sí láti wá sí ìmúṣẹ. Gbàdúrà, mo ní a jí àlá rere mi lọ. Ta ló jókòó lé àlá rere mi? Ìran rere mi tó yẹ kó wá sí ìmúṣẹ ní 2019, ẹ sáré wá, ẹ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nípa agbára ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ wá sí ìmúṣẹ, ẹ wá sí ìmúṣẹ. Ọlọ́run 11th hour, níbo ni àwọn àlá rere wa èyí tí ó yẹ kó ti wá sí ìmúṣẹ wà? Ó máa ilé kúrí máa sí ń táyà. Ẹ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, ẹ wá sí ìmúṣẹ, ẹ wá sí ìmúṣẹ. Agbára tó mú àlá Joseph wá sí ìmúṣẹ, ó agbára Ọlọ́run ọ̀gá ògo, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀, sọ̀kalẹ̀. Àlá rere ayé wa, àlá rere ìpè wa, àlá rere àwọn ọmọ wa, àlá rere ọkọ, aya, Olúwa, mú wá sí ìmúṣẹ, mú wá sí ìmúṣẹ, mú wá sí ìmúṣẹ, mú wá sí ìmúṣẹ. Gbogbo àlá rere ayé wa, Olúwa, mú wá sí ìmúṣẹ kí ọdún ìkó tó parí. Àlá rere tó yẹ kó wá sí ìmúṣẹ ní 2019, ó yá, gbọ́ Olúwa, wá sí ìmúṣẹ, wá sí àyè, di àlàyé, dààyè. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Bíbélì wa sọ nínú ìwé Ẹ́sítérì orí 10, ó ní ọjọ́ tí a ò bá pa àwọn ọmọ Ísírẹ́lì, ọjọ́ tá a bá pa wọ́n, ọjọ́ tá a bá fi ẹ̀mí wọn ṣòfò, ọjọ́ yẹn gan, ọ̀run wá yí ọjọ́ yẹn padà. Ọ̀run yí ọjọ́ yẹn padà sí ọjọ́ tí wọ́n wá gba ẹ̀san lára àwọn ọ̀tá wọn. Ta ló fẹ́ gba ẹ̀san lára ọ̀tá rẹ̀ kí ọdún ìkó tó parí? À sọ fún Ọlọ́run, kí ni a kọ sílẹ̀ fún mi ní òní? Kí ni a sọ pé kó ṣẹlẹ̀ sí ìran mi lónìí? Kí la sọ pé kó ṣẹlẹ̀ sí àwọn ọmọ mi lónìí? Olúwa, yí ọjọ́ òní padà sí ọjọ́ ẹkún fún àwọn ọ̀tá mi. Ọlọ́run tó yí ọjọ́ ibi padà lórí àwọn ọmọ Júù. Ẹ jẹ́ ká wò nínú Ẹ́sítérì orí 9 kíákíá. Ẹ́sítérì orí 9, mo kà láti ẹsẹ̀ 10. Ǹjẹ́ ní oṣù 12, èyí ni oṣù Ádárì, ní ọjọ́ 13 rẹ̀, tí òfin ọba àti àṣẹ rẹ̀ súnmọ́ lé láti mú ṣẹ. Wọ́n ti mú ọjọ́ tí wọ́n fẹ́ mú ibi ṣẹ. Ohun tó kù tí a ó gbàdúrà nípa ọjọ́ ibi tí wọ́n ti mú ní ìjọba òkùnkùn láti pa mí lẹ́kún, ọjọ́ ibi tí wọ́n ti mú láti fi mí ṣe ẹ̀sín, ọjọ́ ibi tí wọ́n ti mú láti pa àlá mi, láti sọ mí di ẹni nẹ̀lẹ̀. Oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ẹ̀mí mọ́ ni kó ṣe ayé wa níyè. Ó ní ǹjẹ́ ní oṣù 12 yìí ní oṣù Ádárì, ní ọjọ́ 13 rẹ̀, tí òfin ọba àti àṣẹ rẹ̀ súnmọ́lé láti mú ṣẹ. Ní ọjọ́ tí àwọn ọ̀tá àwọn Júù ti rò pé àwọn ó borí wọn, bí ó tilẹ̀ jẹ́ pé a ti yí i padà pé kí àwọn Júù kí ó borí àwọn tí ó kórìíra wọn. Èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi wípé ohun tí a ti sọ tẹ́lẹ̀ ní ìjọba òkùnkùn, ọjọ́ tí a ti mú ní ìjọba òkùnkùn, déètì tí a ti mú ní ìjọba òkùnkùn, ìfọwọ́sowọ́pọ̀ tá a ti sọ ní ìjọba òkùnkùn lórí ayé wa, Olúwa yóò yí padà, yóò sọ ibi yẹn dire lórúkọ Jésù. Ní oṣù 12, ní ọjọ́ 13, wọ́n ti mú ọjọ́ yẹn. Hámánì àti àwọn ọ̀tá Júù ti sọ pé this is the day we are going to kill them. Ìwọ ọmọ tí a ti sọ pé kó ṣẹlẹ̀ fún ọ lónìí, níwọ̀n tó kù tí ọdún kò fi parí, wàá sọ fún Ọlọ́run o, Olúwa, gbogbo tí a ti kọ sílẹ̀, gbogbo kàlẹ́ndà àti táìmtébù òkùnkùn èyí tí a gbé kalẹ̀ láti fi pa mí lẹ́kún ní òpin ọdún, Olúwa yí padà. Ọwọ́ agbára Ọlọ́run fi yí padà. Aláṣẹ láyé àti aláṣẹ lọ́run, níwọ̀n ìgbà tí a yí ọjọ́ ibi padà fún àwọn Júù, èmi náà jẹ́ Júù gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ Jésù. Gbogbo àkọsílẹ̀ ibi, táìmtébù òkùnkùn fún ìdílé mi, Olúwa yí padà, Olúwa yí padà, bí ẹ̀jẹ̀ Jésù yí padà. Olúwa sọ ibi dire. Gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ ńlá Jésù Kristi. Bíbélì wípé nígbà tí ọjọ́ súnmọ́lé tá a máa pa àwọn Júù, wọ́n ti mú ọjọ́, ti sanwó ẹ̀mí wọn. Ta ló ti mú ọjọ́ ibi nítorí tèmi? Ta ló ti bá òrùn dá májẹ̀mú ibi? Ta ló bá òṣùpá dá májẹ̀mú ibi? Ta ló bá ikú dá májẹ̀mú lórí ayé mi? Olúwa, ta ni? Ta ló gbé táìtébù òkùnkùn sílẹ̀ torí àwọn ọmọ mi? Ta ló gbé táìtébù òkùnkùn, kàlẹ́ndà òkùnkùn tó kù ní ìparí ọdún yìí? Olúwa bá mi fagilé, bá ń dáná sun. Olúwa fagilé, Olúwa dáná sun. Níwọ̀n ìgbà tí ayé ọjọ́ ibi padà lórí àwọn Júù, ayé ọjọ́ ibi padà lórí wọn. Olúwa, gbogbo ọjọ́ ibi tó kù nínú ọdún yìí tí a ti lè gbé kalẹ̀, ẹ̀jẹ̀ Jésù yí padà, Olúwa yí padà. Gbàdúrà sí Ọlọ́run, kí ni a kọ sílẹ̀ fún mi ní ọjọ́ òní ní ìjọba òkùnkùn? Kí la kọ sílẹ̀ fọ́mọ mi? Kí la kọ sílẹ̀ fún ìdílé mi? Yàkúrí máa ṣe ń tayà. Olúwa, gbogbo àkọsílẹ̀ ibi, ẹ̀jẹ̀ Jésù máa bá mi fi parẹ́. Gbogbo àkọsílẹ̀ àìsàn, àkọsílẹ̀ ogun, àkọsílẹ̀ ìdààmú, àkọsílẹ̀ wàhálà ní ìjọba òkùnkùn tá a ti lè kọ sílẹ̀ fún ayé mi, Olúwa bá mi fi ẹ̀jẹ̀ Jésù parẹ́, fi ẹ̀jẹ̀ Jésù fagilé, fi ẹ̀jẹ̀ Jésù fagilé, fi fagilé, fi fagilé. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Orin 676 nínú ìwé orin yìí, page 600. Orin 676, page 600. Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi, jẹ́ kí omi òun ẹ̀jẹ̀ tó ṣàn láti ìhà rẹ̀ ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi, kó sì sọ mí di mímọ́. La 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 la. Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi, jẹ́ kí omi ohun ẹ̀jẹ̀ tó ṣàn láti àrẹ̀ wá ṣe ìwòsàn fẹ́ṣẹ̀ mi, kò sì sọ mí di mímọ́. La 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 la. Kì í ṣe iṣẹ́ ọwọ́ mi ló lè mú òfin rẹ̀ ṣẹ, bí tara mi kò lárẹ̀ tó méje mi ṣàn títí, wọn kò tó fún ètùtù, wọ́n nìkan ló lè gbàlà. La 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 la. Kò sóhun tí mo mú wá, mo rọ̀ mọ́ àgbélébù, mo wá kó dá ṣọ́ọ̀bù mi, mo ń wo ọ́ fúnrànlọ́wọ́, mo wá sí borísun ní wẹ̀mí mọ́ olùgbàlà. La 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 la. Gbà tí ẹ mímí bá pín, tí kò bá ojú mi dé, tí ń bá lọ táyé àìmọ́, kí n rí ọ ní tẹ̀dájọ́. Àpáta ayérayé, ṣe ibi ìsádi mi. Àmín. Èèyàn mélòó ló wá láti di àgbélébùú mú? Wọ́n tó kù tí ọdún yìí yóò fi parí ní arúgbó ọjọ́ o. Mo wá síbi tí ẹ̀jẹ̀ ti ń kán tótótó. Mo rọ̀ mọ́ igi àgbélébùú. Ọlọ́run aláṣọ àṣírí, Olúwa dáṣọ àṣírí bò mí. Olúwa dáṣọ àṣírí bò ìran mi. Dáṣọ àṣírí bò àwọn ọmọ mi. Olúwa, Má jẹ́ kí ojú kó tì mí. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, lórúkọ Jésù Kristi. Arúgbó ọjọ́, mo wá sí ibi àgbélébùú, mo wá sí ibi tí ẹ̀jẹ̀ ti ń kán tó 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 tó. Olúwa, mo kó ọmọ wá, mo kó ọkọ, aya, ìdílé Ṣẹ̀gàndógó wá, ìdílé mi wá sí ibi tí ẹ̀jẹ̀ ti ń kán tó tó tó. Máa bá Ọlọ́run sọ̀rọ̀. Olúwa, lórí ìdílé mi, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò ó bàbá, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó bá mi ṣe o. Bàbá mi máa yìn ọ́, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá wa sí o. Ọlọ́run mi, n ó sìn ọ́, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó bá wa ṣe o. Tẹ̀jẹ̀ rẹ ní kóòrò, Ọlọ́run mi, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò lórí àwọn ọmọ tó fún mi. Ọlọ́run, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò, Ọlọ́run mi, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò lórí àwọn ọmọ tó fún mi nínú ẹ̀mí. Olúwa, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó dá wa sí o. Àrùbó ọjọ́, àóyìn ọ́, tẹ̀jẹ̀ rẹ ní kóòrò kó bá wa ṣe o. Sọ fún Olúwa, Olúwa ló ti ẹ̀jẹ̀ Jésù lórí ayé mi. Mo kó ayé mi, ọmọ, ìdílé wa wá sí ibi tí ẹ̀jẹ̀ ti ń kán tó tó. Ẹ̀jẹ̀ Jésù Kristi kó fún ayé wa ní ìṣẹ́gun. Ní ẹ̀jẹ̀ Jésù fún ọmọ mi ní ìṣẹ́gun níwọ̀n tó kù tí ọdún yìí ó fi parí. Ẹ̀jẹ̀ Jésù ṣe ààbò sí àwọn ọmọ mi lára, ṣàmìyè sí wọn lára. Má jẹ́ ń bá wọn nípìn burúkú, má jẹ́ ń fojú sunkún ọmọ, má jẹ́ ń fojú sunkún ọkọ, má jẹ́ ń fojú sunkún, má jẹ́ ń fojú sunkún mi. Ẹ̀jẹ̀ Jésù máa fọhùn, ó yá fọhùn lórí ayé ẹnì kọ̀ọ̀kan, lórí ọmọ, lórí ìjáde, lórí ìwọlé, nínú ayé wa, nínú oúnjẹ wa, nínú omi wa. Ẹ̀jẹ̀ Jésù fọhùn. Olúwa, nítorí ẹ̀jẹ̀, ó ní tí áńgẹ́lì apanirun bá kọjá, tó bá rí ẹ̀jẹ̀ Jésù, yóò ré yín kọjá. Fi ẹ̀jẹ̀ Jésù ṣàmìyè sí ilé mi. Gbàdúrà sí Ọlọ́run, Olúwa, fi ẹ̀jẹ̀ Jésù ṣàmìyè sí ẹbí mi. Má jẹ́ ń bá wọn nípìn nínú ẹkún ìparí ọdún, má jẹ́ ń bá wọn ní ẹlẹ́pìn nínú ìbànújẹ́ ìparí ọdún. Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ilé mi. Gbàdúrà, ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ayé àwọn ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ìrìn àjò mi gbogbo tó kù. Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí iṣẹ́ mi. Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Ó ní mo wá kó daṣọ bò mí, aláṣọ àṣírí yóò daṣọ àṣírí bo ayé ẹnì kọ̀ọ̀kan. Ó ní ojú kì yóò tì wá bí ó ti wù kó rí. Ó ní mò ń wò ọ́ fún ìrànlọ́wọ́. Èèyàn mélòó ló ń wo Ọlọ́run fún ìrànlọ́wọ́? Ọlọ́run tún lè ṣe é torí pé ò ní Ọlọ́run ní Olúwa, mò ń wojú rẹ fún ìrànlọ́wọ́. Rán ẹ̀mí ìrànlọ́wọ́ jó wọnú ayé mi. Ẹ̀mí ìrànlọ́wọ́ òjijì, Olúwa rán sí ayé mi lónìí. Ẹ̀mí ìrànlọ́wọ́ òjijì rán sí àwọn ọmọ mi. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù ayérayé, lórúkọ Jésù Kristi. Olúwa, mò ń wojú rẹ fún ìrànlọ́wọ́. Ẹ̀mí ìrànlọ́wọ́ òjijì, Olúwa rán sínú ayé mi. Olúwa, ní ìparí ọdún yìí, ẹ̀mí ìrànlọ́wọ́ òjijì, Olúwa rán sínú iṣẹ́ mi. Ẹ̀mí ìrànlọ́wọ́ òjijì, Olúwa rán sínú ayé àwọn ọmọ mi. Ẹ̀mí ìrànlọ́wọ́ òjijì, Olúwa rán sínú ìpè mi, rán sínú iṣẹ́ mi. Gbàdúrà sí Ọlọ́run. Ó ní mo wá, mo ń wojú ẹ fún ìrànlọ́wọ́ níwọ̀n tó kù tí ọdún yìí ó fi parí. Olúwa, ẹ̀mí ìrànlọ́wọ́ òjijì tí ó ran ayé ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́, tí ó ran ìdílé wa lọ́wọ́, tí ó ran ìpè wa lọ́wọ́, olùrànlọ́wọ́ ayé wa, Olúwa rán sí ayé wa, rán sí ayé wa, rán sí ayé wa lónìí lórúkọ Jésù Kristi. Ọjọ́ tuntun yìí, Olúwa rán ẹ̀mí ìrànlọ́wọ́ sínú ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù Olúwa wa. Ó ní mo wá sí ibi orísun ni. Ó ní wẹ̀mí olùgbàlà ní Olúwa, wẹ̀mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ tó ń ṣàn ní Káfárì tọmọtọmọ. Wẹ̀mí mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ iyebíye. Olúwa, fi ẹ̀jẹ̀ Jésù fọ ayé mi bí ọdún ṣe ń lọ sópin. Wẹ̀ mí mọ́, wẹ̀ ọmọ mi mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ọwọ́ mi mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù. Egungun mi májì ò kán nínú ìjàmbá tara tẹ̀mí. Olúwa, wẹ̀ mí mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù. Gbàdúrà sí Ọlọ́run, wẹ̀ àwọn ọmọ mi mọ́ nínú ẹ̀jẹ̀ Jésù. Olúwa, níwọ̀n tó kù tí ọdún yìí ó fi parí, wẹ̀ ayé wa mọ́, fọ ìpìlẹ̀ wa mọ́, fọ gbogbo ibi èrè ayé wa mọ́. Má jà wọnú 2020 pẹ̀lú ìbànújẹ́, má jà wọnú 2020 pẹ̀lú ogun.
Olúwa máa fọ gbogbo tí ò dánú ayé wa nínú ìpìlẹ̀ wa, fọ̀ dànù, fọ̀ dànù, fi ẹ̀jẹ̀ Jésù fọ̀ dànù. Gbogbo àmì ìkórìíra, àmì má ṣe rere, Olúwa fi ẹ̀jẹ̀ Jésù fọ̀ dànù. Àmì kéèyàn máa sínú ogun bọ́ sínú ogun, Olúwa fọ̀ dànù. Àmì ẹ má ràn lọ́wọ́, àmì ẹ má fààyè gbà á, Olúwa fọ̀ dànù láàárọ̀ lórúkọ Jésù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Nínú ìwé Ẹ́sítérì orí 9 tí a kà yẹn, ó wí pé ní oṣù 12, ní ọjọ́ tí a ti mú láti dá ẹ̀mí àwọn ọmọ Júù légbodò. Ní verse 2, ó ní àwọn Júù kó ara wọn jọ nínú ìlú wọn, nínú gbogbo ìgbèríko Ahasuerus ọba, láti gbé ọwọ́ wọn lé inú àwọn tí ó ń wá, láti gbé ọwọ́ wọn lé inú àwọn tí ó ń wá ìfarapa wọn. Ẹnikẹ́ni kò sì lè ké wọn kò wọ́n lójú, nítorí ẹ̀rù bà gbogbo ènìyàn. Tó bá jẹ́ Júù lóòótọ́, Bíbélì pé kì yóò sí ẹnìkan tí yóò lè dúró ní iwájú rẹ. Ta ni alátakò rẹ? Ta ló ń takò ìpè rẹ, tó ń takò ayé rẹ, tó ń takò ọmọ rẹ? Bíbélì wípé ńgbà tí wọ́n kó ara wọn jọ, bí a bá rántí, Ẹ́sítérì ló ṣíwájú, ó kó gbogbo àwọn ọmọ Júù jọ, ó ní ẹ lọ gbààwẹ̀ àti àdúrà fún mi fún ọjọ́ 3. Ọjọ́ burúkú, déètì burúkú, ìpinnu burúkú tó ti ṣe lórí ìlú mi yìí, ó ní ẹ jẹ́ a gbàdúrà, Ọlọ́run kó yí padà. Nígbà tí wọ́n gbàdúrà, pòfẹ́sọ̀ kan sọ pé ẹni tó bá ń wá tó fẹ́ study ní ayé, ó ní kó lọ study tí à ń pè ní àdúrà. Ó ní tí à ń pè ní àdúrà, ó ní àdìtú ni. Ó ní go and study about prayer so that you can know prayer is not ordinary. Wọ́n kó ara wọn jọ, òfin tí wọ́n ti ṣe, owó ikú wọn, owó ẹ̀mí wọn, Hámánì ti san sínú àkáǹtì ìjọba. Wọ́n dẹ̀ ti mú ọjọ́, wọ́n ti gba àwọn aya assassin tí ó pa wọ́n pé on the 13th of December, ẹ lọ fẹ̀mí àwọn Júù ṣòfò, ẹ pa àwọn ọmọ wọn, ẹ pa ìran wọn. Ṣùgbọ́n Bíbélì pé àwọn Júù wọ́n kó ara wọn jọ, wọ́n gbààwẹ̀, wọ́n gbàdúrà, wọ́n ké pe Ọlọ́run. Olúwa gbọ́ tiwọn, ó sì sọ wọ́n di ẹ̀rù fún àwọn ọ̀tá wọn. Ìwọ náà sọ fún Ọlọ́run ní Ọlọ́run mi, Ọlọ́run ayérayé, gbogbo bí tá a ti ṣèpàdé ibi, tá a ti mú ọjọ́ ìta láti pa mí lẹ́kún, Olúwa yí padà. Ẹ̀rù mi, ẹ̀rù rẹ jẹ́ ó sọ̀kalẹ̀ sí àgọ́ àwọn ọ̀tá mi. Olúwa dẹ́rù bà wọ́n. Ìwọ tó dẹ́rù bà àwọn ọ̀tá àwọn ọmọ Júù, tó sọ àwọn Júù di ẹ̀rù jẹ̀jẹ̀ níwájú ọ̀tá wọn, kí ni wọ́n ṣe ju pé wọ́n gbààwẹ̀, wọ́n sì gbàdúrà, wọ́n béèrè fún ìrànlọ́wọ́ Ọlọ́run pé Olúwa, gbogbo ìjọ ibi tí ọ̀tá Júù ti mú, tí Hámánì ti mú, Olúwa dá ọjọ́ ibi padà fún ọ̀tá mi. Ọjọ́ tí wọ́n bá pa àwọn ọmọ Júù yìí, ọjọ́ ìgan ni wọ́n pa àwọn ọmọ Hámánì, ni wọ́n pa àwọn ọmọ rẹ̀ mẹ́wẹ́ẹ̀wá tí wọ́n so wọ́n rọ̀. Tàbá wo verse 3, ó ní gbogbo àwọn ìgbèríko àti àwọn baálé àti àwọn onídàájọ́ àti àwọn tí ń ṣe iṣẹ́ ọba, wọ́n ràn àwọn Júù lọ́wọ́ nítorí ẹ̀rù Mọ̀díkáì bá wọn. Àtàntó mọ̀ àtẹ̀ntí òmò yóò ràn ọ́ lọ́wọ́ nínú ìjà tó kù kí ọdún yìí kò fi parí. Ogun tó kù, ogun ọ̀run yóò dìde ìgbéníjà fún ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù. Ó ní báyìí ni àwọn Júù fi idà ṣá gbogbo àwọn ọ̀tá wọn pa. Ìwọ náà gbọ́dọ̀ ṣá ọ̀tá rẹ pa. Má ṣe jẹ̀gẹ̀jẹ̀gẹ̀. Sọ fún Ọlọ́run, ọ̀tá tó fẹ́ dènà ire ayọ̀ mi, ẹ̀yin ọ̀run ẹ bá mi ṣá pa. Àìlíkú pàṣẹdàyà. Ọ̀tá tó lọ gbẹ́bọ láti pa mí lẹ́kún, láti máa fara ni mí, láti dà mí láàmú. O gbogbo ọ̀tá tó ti wọnú májẹ̀mú, ẹni tó gbàjẹ́ nítorí mi, ẹni tó jẹ́jẹ́, tó fọmọ mi jẹ́jẹ́ ibi, tó fọkọ mi jẹ́jẹ́ ibi, tó fi pè mí jẹ́jẹ́ ibi, tó fi àlàáfíà mi jẹ́jẹ́ ibi, tó fi ògo mi jẹ́jẹ́ ibi, ẹni ọ̀run ẹ bá mi ṣápa. Ó ní àwọn Júù sì ṣápa. Àìlí kúpa sinda. Ó ní àwọn sì ṣá àwọn ọ̀tá wọn, gbogbo àwọn ọ̀tá wọn, wọ́n ṣá wọn pa ní píparun àti píparun. Wọ́n sì ṣe àwọn ọ̀tá wọn tí ó kórìíra wọn bí ó ti tẹ́ wọn lọ́rùn. Olúwa, fàìdà ìbínú rẹ jáde. Gbogbo ọ̀tá tó fẹ́ dènà ayọ̀ mi, tó fẹ́ dènà ìbùkún mi, tó fẹ́ dènà ìpọ̀sí mi, tó fẹ́ dènà ayé mi níwọ̀n tó kù tí ọdún yìí ó fi parí, Olúwa bá mi ṣàpá. Ẹ̀yin ọ̀run ẹ bá ń ṣàpá. Gbogbo ọ̀tá tó ti mú ọjọ́ ibi, tó ti mú déètì ibi fún mi, 28 ló mú ni, 29 ní, 30 ní 31st ní, ẹ̀yin ọ̀run, gbogbo iṣẹ́ tí ọ̀tá ti ṣe pamọ́ síbẹ̀ àti iṣẹ́ rẹ̀ àti ogan, ẹ̀ ṣàpà lórúkọ Jésù. Olúwa bá ń ṣàpà. Ẹni tó lóun ò ní jáwọ́ lórí ọ̀rọ̀ mi, ẹni tó lóun àfi tó ń bá tó rí ẹkún mi, rí ikú mi, ẹ̀yin ọ̀run, ẹ bá mi ṣàpà, ẹ ṣàpà. Olúwa ṣàpà, fìdá rẹ ṣàpà. Ọ̀tá tó wọnú májẹ̀mú ibi tìmí, ọ̀tá tó lọ ṣètùtù ibi nítorí tiẹ̀, gbàdúrà sí Ọlọ́run. Ẹ̀yin ọ̀run, bí àwọn Júù ṣe ṣá àwọn ọ̀tá wọn pa, ẹ bá mi ṣá ọ̀tá mi pa, ọ̀tá àlàáfíà mi, ọ̀tá ìgbéyàwó mi, ọ̀tá ìpè mi, ọ̀tá àwọn ọmọ mi. O ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, ìgbìmọ̀ ni, ìgbìmọ̀ lẹ́kùnlẹ́jà ni, ìgbìmọ̀ ìka àwọn èèyàn ni, ìgbìmọ̀ àwọn wòlíì bí ni, ìgbìmọ̀ èké ni, yàlíkùlímà sí kátólíà èmákàtólíà, ẹ̀yin ọ̀run, ẹ bá mi ṣàpà lórúkọ Jésù Olúwa wa. Àdúrà ń bẹ, àdúrà ń bẹ. Tó bá wà bí àti gbàdúrà, ó jẹ èrè àdúrà. Ẹni tó fẹ́ ṣá ẹ pa kọ́dún èkó tó parí, ẹni tó gbé idà dání, tó gbé ìbọn dání, àìlè kúmà síntà, tó gbé àfọ̀ṣẹ dání, tó lóun fẹ́ ṣá ọ pa, tó lóun fẹ́ ṣá ayé ẹnì kọ̀ọ̀kan pa kí ọdún èkó tó parí, mo sọ tẹ́lẹ̀, back to sender lórúkọ Jésù Kristi. Yékáwú masáídáyà. Wọ́n ṣá àwọn ọ̀tá wọn tó kórìíra wọn, wọ́n ṣá wọn pa. Àti ní Súsánì ààfin àwọn Júù pàápàá, 500 ọkùnrin run, àti Farasanda àti Dalifoni àti Ashpati àti Ponanta àti Adalia àti Andata àti Famashata àti Asia àti Aridia àti Fajisata. Gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, gbogbo àwọn tó fẹ́ pa mí lẹ́kún, Olúwa bá mi ṣá wọn pa. Àdúrà yẹn ní ìwọ̀ oòrùn, ní gúúsù, ní àríwá, ẹni tó fẹ́ fọmọ mi pa mí lẹ́kún, ẹ̀yin ọ̀run, ẹ bá mi ṣá pa. Ẹni tó fẹ́ fi ìgbéyàwó mi pa mí lẹ́kún, tó fẹ́ fi ọkọ mi pa mí lẹ́kún, fi aya mi pa mí lẹ́kún, ẹ̀yin ọ̀run, ẹ bá mi ṣá pa. Ẹni tó fẹ́ fi ìlàgùn mi ní 2019 yìí pa mí lẹ́kún, àìlí kùmàsíndà, ẹ̀yin ọ̀run, ẹ bá mi ṣá pa. Ẹ má jò bọ́, ẹ má ṣá pa. Ẹ̀yin jagunjagun òde ọ̀run, ẹ̀yin lódàlódà òde ọ̀run, yèké ntòlí kátàlíà, gbogbo ẹni tó ló ń fi òun fi ọjọ́ ìbílẹ̀ òun fi dè wá, òun tó ẹ tó fi ohun dè wá, tó fi déètì kan dè ayé wa, tó fi déètì kan dè ọmọ wa, tó fi déètì kan dè ọkọ, tó fi dè aya, tó fi dè ìdílé wa, ẹ̀yin ọ̀run, ẹ ṣàpà lórúkọ Jésù Olúwa wa. Ẹ wo ẹsẹ̀ kẹwàá yẹn kí a lè ráńdọ̀. Ó ní àwọn ọmọ Amani, ọmọ Mẹ́dàkà mẹ́wẹ̀ẹ̀wá, ọ̀tá àwọn Júù ni wọ́n pa, àwọn ọmọ ọ̀tá, ṣùgbọ́n wọn kò fi ọwọ́ kan nǹkan kan rẹ̀. Ní ọjọ́ náà ni a mú iye àwọn tí a ti pa ní Súsánì àti ààfin wá síwájú ọba. Ìjọ tí Hámánì tó ti sanwó ẹ̀mí àwọn ọmọ Júù pé ìjọ ẹ̀ ní ká pa wọ́n tọmọtọmọ, àwọn ọmọ tí ẹ̀mẹ̀wẹ̀ẹ̀wá ló wá fi orí wọn gbé. Wá sọ fún Ọlọ́run o, ẹrù tọ́ta mi dì, òun ni kò gbé. Ẹrù tí àwọn ìkà dì fún mi, tán dì fún ọmọ mi, ẹlẹ́rù ó yá gbé e lórúkọ Jésù. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ẹrù ikú, ẹrù ìbànújẹ́, ẹrù àìsàn tọ́ta dì, ètò orí lójú oorun, ètò orí lójú àlá, ó yẹ ẹlẹ́rù gbé e. Hámánì àtàwọn ọmọ rẹ̀ ló forí ara wọn gbé. Gbogbo ẹlẹ́rù ikú, ẹlẹ́rù ìbànújẹ́, ẹlẹ́rù ọ̀fọ̀, ó yá ẹlẹ́rù gbẹ́rù rẹ lórí ayé wa, gbẹ́rù rẹ. Ẹrù ibi, ẹrù ọ̀ràn, ẹrù ọ̀fọ̀, ẹ máa gbé, ẹ gbé, ẹ gbé, ẹlẹ́rù kò gbé lórúkọ Jésù. Olúwa fún àwọn Júù ní ìṣẹ́gun. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, 28, 29, 30, 31st, ọjọ́ 4 tó kù nínú ọdún yìí, ìṣẹ́gun yóò jẹ́ tiẹ̀ lórúkọ Jésù. Ọjọ́ 4 tó kù nínú ọdún yìí, èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ tó ju gbogbo orúkọ lọ, orúkọ ńlá Jésù Kristi àti májẹ̀mú tó gbé ìpè ìró, májẹ̀mú tí Olúwa wípé ẹ̀gàn kò ní yẹ àwọn ọmọ mi, èmi Ọlọ́run yóò mú ẹ̀gàn yín màá sì sọ di ògo. Ohun tí ọ̀tá yín fi ń gàn yín, tó fi ń halẹ̀ mọ́ yín, èmi Ọlọ́run yóò sọ di ẹ̀rí. Ọlọ́run tó máa ń pa májẹ̀mú mọ́, bí ó bá rí bẹ́ẹ̀, ní ìwọ̀n tó kù tí ọdún yìí yóò fi parí, mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù, àwọn ọmọ gbogbo tí Ọlọ́run fún wa, wọ́n bọ̀ nínú ogun, Wọ́n ó bọ̀ nínú àìsàn, wọ́n ó bọ̀ nínú ikú, wọ́n ó bọ̀ nínú àrìnkiri. Àwọn ọmọ wa yóò ní ìṣẹ́gun ńlá lórúkọ Jésù. Ní ọjọ́ tí àwọn ọ̀tá àwọn Júù mú, ta ló ti fi ọjọ́ kan nínú ọjọ́ 4 tó kù ìṣe májẹ̀mú ibi? Mo ti bímọ kan ní on the 31st rè. Bí ènìyàn ṣe máa ń ní ayọ̀ òpin ọdún, on the 31st ni mo bí ọmọ yẹn. Ọlọ́run fún mi ní ayọ̀ òpin ọdún, ó pa mí láyọ̀ òpin ọdún. Bẹ́ẹ̀ náà ni èṣù máa ń pa àwọn ènìyàn lẹ́kún òpin ọdún. Èmi sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi wípé gbogbo agbára tó bá lóun fẹ́ pa wá ní ẹkún ní ìparí ọdún yìí, bí a ṣe pa Hámánì àti ìdílé rẹ̀ lẹ́kún tí àwọn ọmọ Júù sì gba ìṣẹ́gun, mo sọ tẹ́lẹ̀ gbogbo ẹlẹ́rù ẹkún kó gbé lórúkọ Jésù. Mo ní ní ọjọ́ tí a ti dá, ọjọ́ tí àwọn ènìyàn ti mú, Olúwa ní ká gbàdúrà pé gbogbo ọjọ́ ibi tó kù, wákàtí ibi tó kù, ìṣẹ́jú ibi tó kù nínú ọdún yìí, Ọlọ́run bá mi dá padà fún oníbi. Ẹni tó ṣe májẹ̀mú ni kò forí ẹ̀ gbé, ẹni tó mú déètì ikú ni kò forí ẹ̀ gbà á, ẹni tó mú déètì parun ni kò bọ́ síbẹ̀. Ọmọ mẹ́wẹ̀ẹ̀wá Hámánì lọ sí o, ọmọ mẹ́wẹ̀ẹ̀wá lọ sí májẹ̀mú ibi tó lọ ṣe. Àwọn ọmọ Júù tó fọwọ́ kàn tó fẹ́ pa wọ́n, àwọn ọmọ tiẹ̀ ló gba ikú o. Mo gba àdúrà pé gbogbo májẹ̀mú burúkú tó kù nínú ọdún yìí, ẹlẹ́rùbí ni yóò gbé lórúkọ Jésù. Lórúkọ ńlá ti Jésù Kristi, májẹ̀mú ikú, májẹ̀mú àìsàn, májẹ̀mú ìparun, májẹ̀mú àmúbọ́, májẹ̀mú ọ̀fọ̀, òfo tí a ti ṣe lórí ayé ẹnì kọ̀ọ̀kan kó padà síbi tó ti wá lórúkọ Jésù. Olúwa fún àwọn Júù ní ìṣẹ́gun. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù pé ayé ẹ̀yin ènìyàn wọ̀nyí, gbogbo wa ní àpapọ̀, ayé wa yóò ní ìṣẹ́gun lọ́pọ̀lọpọ̀. Ó ṣẹ́gun Hámánì ayé rẹ lórúkọ Jésù. Àwọn ọmọ wa ó ṣẹ́gun Hámánì ayé wọn lórúkọ Jésù. Bí ọdún ti ń lọ sópin báyìí, àwọn Júù gba ìṣẹ́gun nínú oṣù kejìlá bíi tiwa náà ni wọ́n ní ìṣẹ́gun lórí Júù tó lórí Hámánì tó ń yọ ayé wọn lẹ́nu, lórí ọ̀tá wọn tó kórìíra wọn. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi, ẹ̀yin Júù, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ bọ́ sínú ìṣẹ́gun yín lórúkọ Jésù. Bí ọdún yìí ṣe ń lọ sópin, àwọn ló májẹ̀mú Kristi lọ, májẹ̀mú ẹ̀mí gígùn. Ó ní èmi wà pẹ̀lú yín títí dé òpin ayé. Ó ní ẹ̀mí gígùn ni èmi ó sì fi ta yín lọ́rẹ. Ẹ̀yin ó sì máa fi ìgbàlà tí mo fi gbà yín lẹ́ẹ̀ máa fi hàn fún aráyé. Bó bá rí bẹ́ẹ̀, gbogbo ọ̀tá bí Hámánì, gbogbo ogun bí ogun Hámánì lórí ayé ẹnì kọ̀ọ̀kan, ilẹ̀ kò gbé ogun yẹn mì lórúkọ Jésù. 1 2 3 4, ọjọ́ 4 tó kù nínú ọdún yìí, ó a ní lò pẹ̀lú ọ̀fọ̀, a ní lò pẹ̀lú ìbànújẹ́ lórúkọ Jésù. Ìbùkún àti ojúrere, ìbùkún àti ojúrere, ìṣẹ́gun jantirẹrẹ kó jẹ́ tiẹ̀ lórúkọ Jésù, kó jẹ́ ti àwọn ọmọ wa lórúkọ Jésù, kó jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan lórúkọ Jésù, kó jẹ́ ti ìdílé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù, kó jẹ́ ti èmi àti ilé mi ní orúkọ Jésù Kristi. Arúgbó ọjọ́ kó ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Olúwa ó ṣé torí pé o ti pa ọjọ́ ibi dà. Olúwa ó ṣé torí pé o ti fagilé kàlẹ́ndà òkùnkùn. Olúwa ó ṣé torí pé o ti dáná sun táǹtẹ̀bù kú. Ògo ni fún orúkọ rẹ. Ọlọ́run bá wa lọ, mú wa lọ síbi tí ire ayọ̀ wa kù sí. Ojú rere àti ìbùkún Ọlọ́run kó máa tẹ̀lé yín. Ẹ̀mí mọ́ kó ṣe bẹ́ẹ̀. Ògo ni fọ́lọ́run ní òkè ọ̀run. Lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má jẹ́ àgbàgbé ní 11 p.m. Central Time, we are continuing our program, My 40 Midnight with God, that you will have unforgettable experience in the name of Jesus Christ. Father, we thank you. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run àti ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó darapọ̀ mọ́ ayé ẹnì kọ̀ọ̀kan, kó sì máa bá yín gbé, kó máa bá yín lọ, kó tẹ̀lé yín. Olúwa kó ṣe bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. A máa ní Psalm 19, Psalm 19 ní òní. Psalm 19, wà wá fi last verse, first verse àti last verse, wà fi gba àdúrà wípé bí àwọn ọ̀run ti ń sọ̀rọ̀ ògo Ọlọ́run, gbogbo ohun tó kù ní ọdún yìí kó sọ̀rọ̀ ògo Ọlọ́run sí ayé mi. Gba àdúrà yẹn láàárọ̀, lọ́sàn-án àti ní alẹ́. Àwa àti jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi kó ṣe ìtẹ̀wọ́gbà níwájú rẹ̀. Psalm 19, ẹ jẹ́ ká rí i pé a ní.
God bless you and be with you. Sí Ọlọ́run tó dára, sí olùgbèjà àwa ọmọ rẹ̀, ẹ jẹ́ ká gbóhùn wa sókè ká sì kí hallelujah ṣẹ́gun méje ní kété tí a bá ṣe oore ọ̀fẹ́ tán. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Bàbá àti ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́, kó máa bá wa gbé, kó máa bá wa lọ, kó sì máa mú láti ìsinsìnyí lọ àti títí ayé. Àmín mẹ́ta: àmín, àmín, àmín.
Àmín. Lórúkọ Jésù.
Ẹ̀yin aṣẹ́gun, ẹ ké hallelujah. Hallelujah, hallelujah, hallelujah,
Hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah, hallelujah.
Ògo Jésù, ògo Jésù, máa lọ gẹ́gẹ́ bí aṣẹ́gun ẹni òkú.